Ológe mo lójú lọ̀rọ̀ wà o.
Ọlábísí Ẹ̀dújọbí ló ń pèdè lọ́wọ́ lórí ètò yín, ètò wa, Bísí Ológe Show, lórí MITV UHF 43 àti DSTV channel 255. Ètò tẹ́tí ń wò nípa àwọn òde àríyá lóríṣiríṣi bí ìgbéyàwó, ọjọ́ ìbí, ìsọmọlórúkọ, àjọ̀dún, ìfilọ́lẹ̀, ìsìnkú àgbà, àwọn ìpolówó ọjà lóríṣiríṣi náà ò gbẹ́yìn o. Aago 8:30 sí 9 alẹ́ ní gbogbo ọjọ́ ìsinmi lẹ́ẹ̀ máa bá ọmọ yín pàdé láwọn òde àríyá ti ilẹ̀ yìí àtòkè òkun lóríṣiríṣi lórí MITV. Fún ìpolówó ọjà yín, ẹ pè sórí 0803 329 1869 àti 0812 158 4400 tàbí sórí ímeèlì wa bisiologe@yahoo.com, bó sì jẹ́ lórí wẹ́bsáìtì wa www.bisiologeshow.com. Bísí Ológe ló ń pèdè lórí tẹlifíṣàn.
Bísí Ológe mo lójú lọ̀rọ̀ wà.
Àṣẹ sir. Àṣẹ sir. Maybe let's help him.
Oh, who is it? Okay.
Àṣẹ sir.
Àṣẹ.
Àṣẹ sir. Àṣẹ sir.
Oyin, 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 ṣe kíá.
Àṣẹ sir. Àṣẹ. Àṣẹ.
Ká ṣojú rẹ̀, àwọn àṣẹ rẹ̀. Àṣẹ.
Ilé wa lọ.
Àṣẹ sir.
Àṣẹ.
Àṣẹ sir.
Orí kékeré kan ní wọ́n kọ́ fún ẹgbẹ́. Amúdàlá àbúgbé. Àbúgbé amúdàlá tìlú. Nílé ayé mi, èmi ò lè ṣe o. Ilé mi táwọn kékeré sì máa yí ìjọba. Amúdàlátù bàrẹ́ ni tó ṣe ìlú èyí. Ìyá ní ẹ̀jẹ̀ ní tọ̀hún o. Amúdá tẹ́ ń bá ta. Amúdá tẹ́ ń bá ta yóò rẹ̀ ò lè jẹ́. Àti á àti Jagunmólú ọ̀ríjínà àti ti stainless. Wọ́n ṣe bí àwọn máa jà, ọba ló bá wa ṣe. Wọ́n ṣe bí àwọn máa jà o, ọba ló bá wa ṣe o. Ọ̀tẹ̀ ò sí mọ́, kò sí ìjà mọ́ o. Ìjà ò sí mọ́, kò sọ̀tẹ̀ mọ́ o. Wọ́n ṣe bí àwọn máa jà, ọba ló bá Ṣe àwọn ọ̀dà àwọn ọ̀dà lọ́nà àwọn ọ̀dà àwọn onílówó ìyá ni yóò máa dán iṣẹ́ Olúwa ẹyẹ má tu wò. Ìyá ni yóò máa dán iṣẹ́ Olúwa ẹyẹ má tu wò. Àìwá yóò máa ẹ̀yin bàbá ṣe fàárí náà. Jagunmọ́lú ọ̀ríjínà, Jagunmọ́lú fẹ́ ọ̀ríjínà, ọ̀ríjínà o. Lábẹ́ Rísíkátù Adams, ìyá ẹgbẹ́ wọn.
Bọ́bá níyì obìnrin aṣíwájú. Ẹ̀kú ìmọ̀nà ẹ̀yẹ bá ráyè dọ́dọ̀ kábíyèsí.
Ìyá lórí ẹgbẹ́ wọn Rísíkátù Akínsọ̀yà. Ikú ẹsẹ̀ ìkúrú torí adébílà sórí ikú ẹsẹ̀ ẹni wọn ẹni wọn gbogbo ìmọ̀ lẹ́nu méjì ṣeré tán.
Kó bá dàgbà máa lékún pọ̀ jẹ. Ọmọ ọba mẹ́rin lẹ́nu méjì. Kábíyèsí lé sí wọn o.
Ìyá ẹgbẹ́ wọn Adébùkọ́lá Olúkóredé Adéyẹfà.
Bọ́bá níyì obìnrin aṣíwájú. Bọ́bá níyì obìnrin olórí olórí. Bọ́bá níyì ọkùnrin aṣíwájú. Àti jagunmólú obìnrin ọ̀ríjínà.
Bọ́bá ní aṣíwájú, aṣíwájú máa wọ́n lólè.
Olórí ìjọba Ìdálù Imo State.
Àsìkò tó dé bọ́bá ní àsìkò tó dé.
Kábíyèsí àlàyé òrìṣà lílá kílẹ̀ Ìjẹ̀bú mẹ́wọ́n dúró dé kálukú wọn ẹ̀ máa wá o, ẹ̀gbẹ́ bọ́dì wọn o.
Ẹgbẹ́ bọ́bá ní aṣíwájú obìnrin rere lẹ́yìn.
Ẹ̀gbẹ́ bọ́dì wọn o.
Bọ́bá ní obìnrin rere lẹ́yìn.
Bọ́ba níyì obìnrin aṣíwájú.
Aṣíwájú bọ́bá ní obìnrin rere lẹ́yìn.
Bọ́ba níyì obìnrin olórí olórí.
Ẹgbẹ́ rẹ̀ ti ṣe obìnrin rere lẹ́yìn.
Bọ́ba níyì ọkùnrin aṣíwájú.
Bọ́bá ní ẹ̀ ń tọ́jú ọkọ mi, ẹ̀ ń tọ́jú ọkọ mi.
Jagunmólú obìnrin ọ̀ríjínà.
Obìnrin rere lẹ́yìn. Aṣíwájú obìnrin rere lẹ́yìn.
Bí pọ́tẹ́tò wáyẹn wá rí kẹ́ máa wá kí màmá wá ẹ̀.
Bọ́bá ní obìnrin rere lẹ́yìn.
Kẹ́ wá kí kábíyèsí àlàyé o.
Ẹ̀ ń tọ́jú ọkọ mi, ẹ̀ ń tọ́jú ọkọ mi.
Bọ̀wọ̀ kú ọdún ọkú yèdú.
Obìnrin rere lẹ́yìn.
Kẹ́ kí adé sọ̀kọ̀ ọdọọdún nípò ìkànnì àròsùn lásọ borí aṣọ o, àsọlẹ̀ lọ́rẹ̀ ní ìtànà.
Bọ́bá ní ẹkú sí wọn lọ́rùn rẹpẹtẹ.
Ọdún èwo ọdún ká tó kàwé ká tó kàwé kábíyèsí àlàyé.
Ẹ̀ka sí wọn lọ́rùn rẹpẹtẹ rẹpẹtẹ.
Bọ́ba níyì obìnrin aṣíwájú.
Aṣíwájú ẹkú sí wọn lọ́rùn rẹpẹtẹ.
Bọ́ba níyì obìnrin olórí olórí. Bọ́ba níyì ọkùnrin aṣíwájú.
Ẹkú sí wọn lọ́rùn rẹpẹtẹ. Rísíkátù ṣájọba ṣàmọ̀dún o.
Ìbọba níyì obìnrin olórí olórí báwọn náà máa tẹ̀lé wọn.
Ìgbà lẹ́nu ìlú lọ ṣàjọba Rísíkà ṣàjọba ṣàmọ̀dún o.
Bọ́ba níyì ọkùnrin aṣíwájú báwọn náà máa tẹ̀lé wọn. Jagunmólú obìnrin òríjínà báwọn náà máa tẹ̀lé wọn wá àti jagunmólú obìnrin stainless. Bí mo ṣe bẹ̀rẹ̀ wá ìkàjẹ tẹ̀lé ẹ̀kẹ́ máa kábíyèsí létí wọn.
Rísíkátù Akínsànyà ọbẹ̀ onílẹ̀ ìkọ̀pá ìfà.
Ọ̀pọ̀ba níyì obìnrin aṣíwájú nìyẹn.
Wọ́n fòdò síṣẹ́ ìlú ọ̀ṣà òòṣà ìlẹ̀kẹ̀ ìtúméje Rísíkátù òde àyò àkìrẹ́jọ̀gbọ̀n méje Rísíkátù ṣàjọba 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 ṣàmọ̀dún o.
Ìṣẹ́jú 2 péré náà o. Kábíyèsí aláìlúwà kí wọn.
Bóyá jagunmọ́lú obìnrin ọ̀ríjìnà ìka àwọn
Ìṣẹ́jú 2, ìṣẹ́jú 2 rẹ̀ náà o. Ẹ̀ má gbàgbé ẹni máa ń wúrẹ́ ìwé o. Ìṣẹ́jú 2 òní ẹ̀rẹ́ mi.
Yẹ́misí káṣàwọ̀ ìròyìn mo sì túbọ̀ o ìrọ̀lú ìròyìn Jagunmọ́lú ọ̀ríjìnà ẹ̀ṣẹ̀ ó wá lórí Jagunmọ́lú sẹ́lẹ̀ àwọn támúdára jù.
Bọ́bá níyì obìnrin olórí olórí. Bọ́bá níyì obìnrin olórí olórí. Akílẹ̀ Ìjẹ̀bú ẹ̀ máa wá o. Thank you, thank you, thank you very much. Jagunmólú ọkùnrin Akílẹ̀ Ìjẹ̀bú. Jagunmólú ọkùnrin Akílẹ̀ Ìjẹ̀bú.
Àwọn ẹgbẹ́ ẹ̀gbọ́n bá ní abilẹ̀ Ìjẹ̀bú. Àwọn ẹgbẹ́ ẹ̀tún lẹ́nu síbi tó máa fi wọ́n ṣe ní Ọládipúpọ̀ ọmọ Adéyínjú.
Ó ní kí n bá mú kọrin wípé ẹ ò gbọ́dọ̀ o. Ẹjẹ́ ní ẹ̀rọ màálù.
Láti ọmọ Adébútú mi ò ṣe tí.
Ogún àbọ̀ láti lè òkú tó bá wọ́n ṣe bẹ̀rẹ̀ nítorí àdó. Ó bàbá ní ẹ̀fọ́ fún wọn wípé orí mùsùlùmí mi. Làdó iṣẹ́ Olúwa kò sẹ́ni tó rẹ́ iṣẹ́ Olúwa kì í bàbá lọ. Lọ́lọ́run ọba ti bẹ́ẹ̀ ga, lọ́lọ́run ọba ti bẹ́ẹ̀ ga, ò bá fi bínú ìdàgbàsókè gbọ̀ngàn. Ó yá bá ẹgbẹ́ wa. Ṣé bí bàbá wà lórí ọ̀rọ̀? Ká máa rìn ká máa yọ àgbà.
Ọba ọba lẹ́yìn ń ṣe kùtà.
Ọba kò tẹ́sẹ̀ gbé wa. Ṣé bí bàbá wà lórí ẹ̀rọ? Ká máa rìn ká máa yọ àgbà. Wọ́n máa dùgbà ẹ̀rọ kú sí wọn lọ́rùn kẹ́kẹ́ kẹ́kẹ́ kẹ́kẹ́. Nítorí ẹgbẹ́ bọ́bá mi àbílẹ̀.
Ẹ̀máwá o, ẹ̀wọ̀n àti kábíyèsí àlàyé wà. Bọ́ba ní obìnrin aṣíwájú.
Tó bá wá ṣẹlẹ̀,
Bàbá ní wá kí bọ́ba ní obìnrin olórí olórí. Báà náà kọ́ máa tẹ̀lé wọn. Bọ́ba ní obìnrin aṣíwájú. Bọ́ba ní obìnrin olórí olórí.
Ọdún tó tó mọ́ mi.
Ní ìbáṣe ń pè ẹ́, Ghana wà o, tàbí èsì ní èsì wọn.
Ẹjẹ́ tèmi ìṣòro ọba ló kún wọlé.
Lábẹ́ kí wọ́n ní ìgbé ọ̀ṣọ́ba. Adéníyí mi ọ̀ṣọ́ba. Bóyá ọmọ ọ̀ṣọ́ba. Ẹ má fọ ọmọ ọ̀ṣọ́ba ṣeré mọ́ ọmọ ọ̀ṣọ́ba.
Ọba kùtà kákìrà wa. Ara wa kárí. Kákìrà wa. Wọ́n ní kò sáfìjà o.
Ọlọ́run tó yìí.
Sisi ológe mo lójú lọ̀rọ̀ wà.
Ọlábísí Ẹ̀dújọbí ló ń pèdè lọ́wọ́ lórí ètò yín ètò wa Bísí Ológe Show lórí MITV UHF 43 àti DSTV channel 255. Ètò tẹ́tí ń wò nípa àwọn òde àríyá lóríṣiríṣi bí ìgbéyàwó, ọjọ́ ìbí, ìsọmọlórúkọ, àjọ̀dún, ìfilọ́lẹ̀, ìsìnkú àgbà, àwọn ìpolówó ọjà lóríṣiríṣi náà ò gbẹ́yìn o. Aago 8:30 sí 9 alẹ́ ní gbogbo ọjọ́ ìsinmi lẹ́ẹ̀ máa bá ọmọ yín pàdé láwọn òde àríyá ti ilẹ̀ yìí àtòkè òkun lóríṣiríṣi lórí MITV. Fún ìpolówó ọjà yín, ẹ pè sórí 0803 329 1869 àti 0812 158 4400 tàbí sórí ímeèlì wa bísíológe@yahoo.com, bó sì jẹ́ lórí wẹ́bsáìtì wa www.bísíológeshow.com. Bísí Ológe ló ń pèdè lórí tẹlifíṣàn.
Sisi ológe mo lójú lọ̀rọ̀ wà.